Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ́lú Àkọ́kọ́, ó mà ti fi ọgbọ́n sọ̀rọ̀ sí Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin kábíyèsí àti gbajúmọ̀ àgbà òṣèré tíátà ilẹ̀ Ìgbò ní Peter Edochie ní òde àríyá obìnrin kan Elizabeth Jack Rich tó wáyé ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Ẹ ó máa rántí pé lọ́sẹ̀ mélòó kan sẹ́yìn, níbi ayẹyẹ òde àríyá 40 ọdún obìnrin náà, ìní Ọ̀ọ̀ni àti Pete Edochie tó ti pàdé, nígbà tí Pete Edochie tó kí kábíyèsí bí ẹgbẹ́ tó nawọ́ sí i, tí kábíyèsí náà sì gba owó ẹ̀ padà, tí kábíyèsí ń rẹ́rìn-ín. Ariwo ńlá lọ̀rọ̀ yìí máa dá sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára, táwọn èèyàn ń sọ̀rọ̀ sí Pete Edochie pé ó rí kábíyèsí fín àti pé ó yẹ kó dọ̀bálẹ̀ gbalaja fún ẹni tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ gẹ́gẹ́ bí ọba àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ̀rọ̀ sí kábíyèsí náà pé kábíyèsí ló jẹ̀bi, kò yẹ kó gba ọwọ́ Pete Edochie. Wọ́n ní bẹ́yàn bá nawọ́ sí kábíyèsí bẹ́ẹ̀, ńṣe ló yẹ kí kábíyèsí kàn jùrù kẹ̀rẹ̀ àbí kó kàn juwọ́ sí ẹni náà tí kò yẹ kó gba ọwọ́ ọ̀hún. Lọ́sẹ̀ tó kọjá tí ìwé ìròyìn Nigerian Tribune tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún kábíyèsí Olúwo ilẹ̀ Ìwó ni wọ́n máa béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ kábíyèsí pé kí ló rí sí i, ṣùgbọ́n tí kábíyèsí ní òun rí Ọ̀ọ̀ni báwì, nítorí pé ká lóun ni òun kò ní ṣe irú ẹ̀ láéláé, ìyẹn pé òun kò ní gba ọwọ́ lọ́wọ́ Pete Edochie. Inú ọ̀rọ̀ tí kábíyèsí bá ìwé ìròyìn náà sọ ló ti ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò sẹ́ni tó lè kí mi bẹ́ẹ̀ tí mo máa dá lóhùn láéláé. Bí o bá mọ̀ pé o fẹ́ kí mi tí o kò lè dọ̀bálẹ̀ tàbí tẹríba, má wulẹ̀ kí mi, àpọ́nlé lára ń fẹ́. Bí àwọn olówó orílẹ̀-èdè yìí, mò ń sọ̀rọ̀ àwọn bíi Dangote, àwọn Táíwò Àfọlábí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló bá fẹ́ kí mi, wọ́n máa ń tẹríba ni. Ẹ wo ààrẹ Tinubu, bó bá fẹ́ kí mi, ó máa tẹríba ni o. Odidi ààrẹ là ń sọ yẹn. Ẹ ṣáà rí àwọn àwòrán ibi tó ti ń kí mi, bó ṣe máa ń tẹríba, bó ṣe yẹ kó rí nìyẹn. Lẹ́yìn táwọn èèyàn ńlá yìí bá tẹríba ni mo ṣẹ̀ṣẹ̀ máa wá bọ̀ wọ́n lọ́wọ́ fúnra mi. Ó yẹ ká máa pọ́nra wa lé o, ó yẹ ká máa pọ́nra wa lé ni o. Tó bá jẹ́ mi nìyẹn ṣẹlẹ̀ sí, mi ò ní gba owó Pete Edochie rárá. Lórí pé kábíyèsí tó máa ń mu igbó, tọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé kábíyèsí máa ń mu igbó, kábíyèsí máa tó fèsì lórí eléyìí o. Kábíyèsí ní kò sóòótọ́ ń bẹ̀. Kábíyèsí ní ìyàwó òun tó ń kọ̀ sílẹ̀ yẹn, ọmọ orílẹ̀-èdè Canada ní Chanel Chin ni ló fẹ́ fi ìyẹn bà òun lórúkọ jẹ́. Kábíyèsí ní mi ò mọ̀ pé wọ́n dẹ ìyàwó mi yẹn sí mi ni o. Ẹ wo bó ṣe bà mí lórúkọ jẹ́ pé mò ń mu igbó. Kò sí ọ̀rẹ́ mi kan tí kò mọ̀ pé mi ò mu igbó rí. Ọmọbìnrin yẹn ló fẹ́ bà mí lórúkọ jẹ́. Nígbà tí mo fẹ́ wọ ààfin mi gẹ́gẹ́ bí ìyàwó, mi ò mọ̀ pé wọ́n rán sí mi ni o. Ó sọ fún mi pé gẹ́gẹ́ bí ọmọ Canada, bóun kò bá mu gbó, òun kò ní í gbádùn. Ọjọ́ kan ló máa fún mi ní igbó náà pé kí n bóun wé, tèmi sì wò ó pé kò lè ṣe láìsí igbó náà. Àsìkò tí mò ń bá ń wé igbó, àṣọ ń ya fídíò mi, fídíò náà ló fi síta láti dàbí pé mo fẹ́ mu gbó. Ẹ wò, ṣé irú rẹ̀ ń ṣe é ṣe? Ṣéèyàn bá mọ̀ pé ìyàwó téèyàn fẹ́ sílé ń ṣọ́ èèyàn? Èmi ò kúkú mọ̀ nǹkan kan ni ló fi bà mí lórúkọ jẹ́. Ṣẹ́yìn náà rí nǹkan bẹ́ẹ̀? Èmi ò ń ṣamúgbó o, mi ò sì mú gbó rí. Kábíyèsí tó wá máa tú àṣírí fún ìwé ìròyìn Nigerian Tribune. Ó tún jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, ìdí tí wọn kò fi pọ́n wọn lé òun ni pé wọ́n wà nú ẹgbẹ́ awo. Ó ní ẹ̀yin náà wò ó, tí ọba kan bá wà nú ẹgbẹ́ awo kan, tí mẹkáníìkì ojú títì náà wà nú irú ẹgbẹ́ awo bẹ́ẹ̀, ó ní báwọn náà ìwé mẹkáníìkì náà ṣe fẹ́ pọ́n ọba lé? Àá wò pé ṣìbáwọn jọ jẹ́ ọmọ inú ẹgbẹ́ awo kan ni. Ó lè ló ń kó báwọn ọba tó sì ní ní tòun o. Ìbọ̀rìṣà yàtọ̀ sí àṣà Yorùbá. Ó lé ìbọ̀rìṣà kò sínú àṣà Yorùbá yára, wọ́n gbé wá ni, tó sì ní Yorùbá kì í bọ òòṣà, àti wípé òun kì í ṣe igbákejì òrìṣà o, ọba lórí òrìṣà lòun àti aṣojú Olódùmarè, àti pé kí gbogbo ọba Yorùbá kí wọ́n tètè fi ẹgbẹ́ òkùnkùn sílẹ̀.